Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Just a quick one. Ṣé dáadáa ni mo bá yín? Mo padà wá láti wá yànnàná àwọn ọ̀rọ̀ kan tí mo sọ, tí mo drop láàárọ̀ yìí. Mo sọ̀rọ̀ nípa kádàrá. Mo sọ̀rọ̀ nípa pé kí ìwọ obìnrin kó di okó mọ́ ẹrù ẹ tó bá ń lọ́lé ọkọ. Ìwọ ọkùnrin náà, fi òbò ṣe ìsàlẹ̀ ẹrù ẹ tó bá fẹ́ fẹ́yàwó. Mo máa play àwọn voice notes kan fún yín. Ṣe rí ní time tiwa àti ní time àwọn voice note tí mo máa sọ yìí, àwa lè má rí opportunity láti bá wa sọ̀rọ̀ àbí láti get ọ̀rọ̀ ìṣítí. Kò ṣe gbogbo nǹkan tí mo bá ń sọ ni kò gbọ́, but yìí tó bá make sense, tó mọ̀ pé ó máa wúlò fún ẹ, ṣáá dání, torí mo mọ̀ wípé pẹ̀lú ìmọ̀ tí Ọlọ́run fún mi, wàláì, kò sí nǹkan tí mo sọ tó ṣe ṣàdànù. Ọlọ́run ọba tó bá wù ẹ́ kò ní olórí burúkú ọmọ yóò ti bẹ̀rẹ̀ okó àtòbò kò sọnù, wàá bẹ̀rù ẹ níbodè. Èmi mo mọ nǹkan tí mò ń gbọ́ táwọn èèyàn sọ fún mi lójoojúmọ́. Mo sọ̀rọ̀ nípa kádàrà. Àwọn ọkùnrin kan tí wọn kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, wọ́n lọ sórí platform yẹn ní ẹ àwọn ìyá wa ń kọ́, ṣé àwọn ìyá wa, báwo làwọn ìyá wa ṣe gbé nílé ọkọ? Ẹ̀yin ọkùnrin àjàràbùkà tẹ wà níta nísìn, ṣé ìwà tó wà nínú àwọn bàbá wa tó fẹ́ àwọn ìyá wa, ṣé wà yẹn ló wà nínú yín? Àwọn bàbá wa ní ayé àtijọ́, wọ́n gbà káwọn má jẹun ju kí ìyàwó àti àwọn ọmọ wọn má jẹun lọ. Nígbà mi lẹ fi máa rí wọn rú àwọn bàbá. Ẹ jẹ́ ká tiẹ̀ take typical example, bàbá Ògúndé, àwọn bàbá Òjó Ládìpọ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n kó àwọn ìyàwó wọn sí, wọ́n kó àwọn ọmọ wọn sí, wọ́n fi ọ̀nà irú Kúnlé Afọláyan, iṣẹ́ bàbá ẹ̀ tún ọ̀nà tí bàbá ẹ̀ fi tọ̀ òun ló ń jẹ dọ̀la. Tẹ bá wo àwọn ìyá yẹn tó fẹ́ bí àwọn màmá Philip, ìyá Rainbow, àwọn ìyá Kúnlé Afọláyan, ẹ rí pé nígbà tí ọkọ wọn kú, wọ́n kọ̀, wọn ò fẹ́ ọkọ míì, torí wọ́n rí pé ìkẹ́ àti ìgẹ̀ táwọn rí lọ́dọ̀ àwọn ọkọ wọn, kò sí ọkọ míì tó lè ṣe fún wọn. Wọ́n jókòó ti àwọn ọmọ wọn. A máa jẹ́ pé ìgbà tí ọkọ ìyá Rainbow kú, a máa ṣe pé kò rí, kò sọ́kùnrin míì tó lè fẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ọkọ wọn ṣáwà wọn, wọn ò rí irú ìfẹ́ yẹn níbòmíì ni ò jẹ́ kí wọ́n lọ́lé ọkọ míì. Ṣé àwọn bàbá ńlá kú bàbá wa, ṣé ìwà tí wọ́n fi bó ṣe treat àwọn ìyàwó wọn ń gbà yẹn, ṣé òun ni ẹ̀yin ọkùnrin àjàràbùkà tẹ wà ń tà sí, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ń treat ìyàwó yín? Nígbà yẹn, àgbájọwọ́ náà fi ń sọ̀yà. Tí wọ́n bá rí pé ìyàwó wọn ṣe nǹkan, wọn á gbárùkù tí òun ló fi dàbẹ́ ni pé gbogbo business tí wọ́n ń ṣe, wọ́n ń fi ojú ìyàwó wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ní business sí, ìyàwó yín kò mọ bí tẹ́ ẹ ní property sí, ìyàwó yín kò mọ nǹkan kan nípa yín. Ẹ tẹ́ bá ti ṣe àwọn ìbàbá wa, ṣé wọ́n lè ní kí ìyàwó wọn má gòkè? Èyí tí mò ń sọ pé kádàrá ló ń fi ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ṣoríire, kádàrá ló ń fìyà jẹ wọ́n tí wọ́n fi lé ọkọ, nítorí pé ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ wọn, ẹ kì í gbà fọ́lọ́run. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ wọn, ẹ kì í lè stand the success wọn. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ wọn tí wọ́n ní jù yín lọ, ẹ kì í mọ̀ wípé ó bá ṣe wáyé pàárí là ń rí àwọn. Ẹ má máa fi bá ti ń sọ̀rọ̀, ẹ má máa fi ẹ́rà yìí, torí kò ń ṣe treatment tẹ́yin ọkùnrin ìsìn tẹ́ ẹ̀ fún obìnrin sí làwọn bàbá wa náà nígbà yẹn náà fún àwọn obìnrin wọn. Àwọn bàbá wa yẹn, paramọ́lẹ̀ wọn kọ̀rọ̀ wọ̀ sí. Bọ́n bá lọ sóko, bọ́n bá kọ ẹ̀yìn, bọ́n bá kọ ọ̀gẹ̀dẹ̀, bọ́n bá kọ oríṣiríṣi, kò sí bí wọ́n ṣe lè tà. Wọ́n máa èyí tí wọ́n máa gbé wálé, wọ́n máa gbé séjìká, wọ́n máa rú wálé ni. Bọ́n bá pa ẹran ìgbẹ́, ẹran ìgbẹ́ tó dájú, òun náà máa ti kọ́kọ́ fi ránṣẹ́ síyàwó wọn lé. Èyí tó bá dájú nínú nǹkan tẹ̀yin ń tà, ẹ̀yin máa ta ni ẹ̀ nígbẹ́ lọ́lẹ̀, torí ẹ máa wò ó pé ìyẹn lẹ máa make owó mọ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ̀yin lẹ máa fẹ́ tọ́nà wàrà. Kò sí nǹkan tí mo sọ tí mi ò lè yànyàn náà. Ẹ̀yin kan wá lọ sọ pé ẹ kí má sọ bẹ́ẹ̀. Ṣé àwọn ìyá wa, báwo náà ṣe live pẹ̀lú ọkùnrin? Ṣé treatment tí wọ́n fún àwọn ìyá wa lẹ́yìn fún àwọn obìnrin ìsìn? Ṣé treatment tẹ́yìn fún wọn ni? Ṣé treatment bó ṣe treat ìyá tó bí ẹ, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń treat ìyàwó ẹ? Àwọn ìyá Rainbow tó ń kọ̀ tí wọn ò fọkọ míì, ẹ mọ̀ ní pé nígbà míì tí ọkọ obìnrin bá kú, tó bá kọ̀ tí ò bá fọkọ míì, wọn nígbà míì wọ́n máa fi ọ̀nà ọkọ wọn ni. Ìmí à wò pé no, ọkọ mi ti lọ, ah, àrẹ̀mú mi Kò sẹ́ni tó tún lè treat mi, màá wá fi ara mi ọ̀nà ẹ mi ní jẹ́ kọkùnrin mi gorí mi látàrí treatment tó fún mi lọ́jọ́ ayé ẹ. Wọ́n á dẹ̀ bọ́nà ṣe má jẹ̀mú, wọn ò ní jẹ́ kọkùnrin mi gorí wọn. Ṣé ìyá Rainbow, ṣé ó dàgbà jù, ó ṣó kéré jù, àbọ̀ dàgbà jù pé nígbà tọkọ ẹ̀ kú kò lè fọkọ mi? Àbí ìyá wa Azan kò lè fọkọ mi? Ṣùgbọ́n wọ́n fi ọ̀pọ̀lọpọ̀, wọ́n fi ọ̀nà ọkọ wọn nítorí treatment tí ọkọ wọn fún wọn. Àbí ìyá Kúnlé Afọláyan kò lè fọkọ mi nítorí treatment tí ọkọ wọn fún wọn? Ọkọ wọn ń carry wọn along, ọkọ wọn ń ran iṣẹ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, irú àwọn the likes of ìyá Rainbow, oúnjẹ tí wọ́n ń jẹ lẹ́ni di ọ̀la, ọkọ wọn ló fi lé wọn lọ́wọ́. Ọkọ wọn ló fi lé wọn lọ́wọ́. Ọkọ wọn ló kọ́ wọn níṣẹ́ tí wọ́n ń jẹ, tí wọ́n fi ń jẹun dèní, ní tí wọ́n máa jẹ dọjọ́ alẹ́, ọkọ wọn ló fi lé wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin òní, ṣé ẹ̀ ń treat ìyàwó yín bẹ́ẹ̀? Torí mò ń sọ̀rọ̀ àwọn kan ní ẹ báwo làwọn ọmọ wọn máa gbé pọ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin òní, treatment ẹranko lẹ̀ ń fóbìnrin. Tóbìnrin bá ti ní láárí bẹ́ẹ̀ ni pé kó kú ni, ó máa ń jìyà kádàrá lọ́wọ́ yín ni. Tóbìnrin bá ti níláárí bẹ́ẹ̀ ni ẹ máa dúró nídúró wípé sẹ́ẹ̀ níláárí, ìwọ kọ́ ló tọ́ sí, èmi lọkùnrin, èmi ni níláárí yẹn, èmi ló tọ́ sí. Ìdúró tẹ máa ń dúró tí obìnrin nìyẹn. Ní àwọn ọgbà yẹn, ayé táwọn máa ń jẹ́ ọkọ lórí aya, wọ́n ń fi okó, wọ́n ń fi bí wọ́n ṣe ń tọ́jú ilé, tó ṣe ń ṣèkọ́ ọmọ náà fi ń jẹ́ ọkọ lórí aya. Ẹ̀yin máa ń fẹ́ jẹ́ ọkọ lórí aya, ẹ tún máa ń fẹ́ jẹ́ ọkọ lórí aya lórí kádàrá aya ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ń sìn, ẹ máa ń fẹ́ jẹ́ ọkọ lórí kádàrá aya, ẹ máa ń fẹ́ jẹ́ ọkọ lórí àtúbọ̀tán aya, ẹ máa ń fẹ́ jẹ́ ọkọ lórí ọjọ́ iwájú aya, ẹ máa ń fẹ́ jẹ́ ọkọ lórí ìdáwọ́lé aya, ẹ máa ń fẹ́ jẹ́ ọkọ lórí ìgbéga aya. Àwọn bàbá wa ò ṣe bẹ́ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ kò ṣe pé ìṣòro àwọn náà níṣòro tiwọn, bọ̀ ọ̀tọ̀ níṣòro wọn. Ìṣòro tí wọ́n ń ṣèṣòro bó o bá ọpá, bó o bá bù lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ wà nísìn, tí ọkọ tí ìyàwó yín ní lárí ìgbé, bó o bá ọpá, bó o bá bù lẹ́sẹ̀ ni. Ẹ ti rí ọkọ tó ń sọ fún ìyàwó wípé tíyàwó kó àwọn ọmọ lọ sí ṣọ́ọ̀bù, torí pé òun káwọn ọmọ òun débẹ̀, kò dẹ̀ fẹ́ kó ó dẹ̀ mọ̀ pé owó ò sí lọ́wọ́ ọkọ òun. Ó dẹ̀ lọ sí supermarket, ó ra nǹkan fún àwọn ọmọ. Ó dẹ̀ wá ń pe ọkọ ìyàwó láti máa sọ fún ìyàwó pé òun spite mi torí òun náwó. Ṣé ó yẹ kí n ṣe máa kúnlẹ̀ bẹ́ẹ̀ kó máa fún mi lówó ni? Òun náwó yàfùnyàfùn. Ẹ rí ọkọ tó ń sọrú ọ̀rọ̀ yẹn fún ìyàwó? Ẹ ti rí rí? So ẹ má máa fira yín, tí bá ti sọ̀rọ̀ lórí platform, ẹ̀yin ọkùnrin, ẹ má máa fira yín compare àwọn bàbá wa ayé àtijọ́. Àwọn bàbá ọba Tògúndé, wọ́n carry àwọn ìyàwó wọn along ni throughout gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Àwọn bàbá Sàlá, wọ́n carry àwọn ìyàwó wọn along ni throughout. Àwọn bàbá Adelove, wọ́n carry àwọn ọmọ wọn àti ìyàwó wọn along ni. Àwọn ìyá, àwọn ọkọ àwọn ìyá Rainbow, àwọn ọkọ àwọn ìyá Azan, wọ́n carry àwọn ìyàwó wọn. Gbogbo iṣẹ́ tí wọ́n fi lé wọn lọ́wọ́, òun ni wọ́n ń jẹ, làwọn ọmọ wọn ń jẹ. Ẹ wo ìgbésẹ̀ tí ọ̀gá Bello náà gbé. Gbogbo iṣẹ́ táwọn ọmọ yẹn ṣe, ọba lọ́wọ́ bàbá wọn. Ìyá wọn lè má fẹ́ ṣe orin, àwọn yẹn carry ìyàwó wọn along ni. Ẹ̀yin àjàrà bùkà, ẹ̀yin olóko táṣẹ́rẹ́, ẹ̀yin olóko má yin Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ yín okó lásán lẹ ní. Pẹ̀lú okó tẹ ní yẹn gan, ẹ̀mí inú yín ò tiẹ̀ lóko ẹ̀ tún níwà. Ẹ wá, mo wá ń sọ̀rọ̀ pé kádàrá, kádàrá ló ń fi ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá níláárí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ọwọ́ ẹ̀ bá tẹnu, kì í ṣe tàìmọ̀wáwù náà ṣe rí lẹ́yìn gbé. Kádàrá ló ń fìyà jẹ wọ́n. Kádàrá ló ń fìyà jẹ wọ́n. Àìgbà fọ́lọ́run, àìgbà pé àìforíforí, àìgbà pé orí yàtọ̀ sórí, àìgbà pé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ẹ̀kọ́ ló ṣe ṣẹ̀dá mi, òun ló ń fìyà jẹ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti máa ń gẹ̀gùn sílẹ̀ dè wọ́n. Ẹ ti gẹ̀gùn sílẹ̀ dáwọn obìnrin wípé mi ò ní gba rubbish, má ti torí pé o ní nǹkan, ẹ dẹ̀ máa gbé ìwà yẹn wọ̀. Bóbìnrin yẹn bá ṣe dáadáa, kò mọ́ ṣe; bó ṣe burúkú, kò mọ́ ṣe. Àwọn ìyá wa, wọ́n lè má support ìyàwó wọn, àwọn bàbá wa, pé kí wọ́n kàwé bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ tí ọkọ wọn bá ń ṣe, ó ń fojú wọn sí. Wọ́n ti ń tọ́jú ẹ̀yìn wọn lẹ̀ sọ́wọ́ ìyàwó wọn. Wọ́n ti ń prepare ara wọn nígbà ayé wọn pé àwọn mọ̀, wọ́n ti gba káńgbà wọn làwọn máa kọ́kọ́ kú. Wọ́n dẹ̀ ń prepare ara wọn lẹ̀ pé ìyàwó yìí ló máa dilé mú. Ẹ̀yin, preparation tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tẹ̀ ń ṣe lẹ̀ fáwọn obìnrin tọ́nà láì wípé kẹ́ ẹ tètè fast track ẹ̀mí wọn, Kẹ́ ẹ fún wọn ní ìbànújẹ́ àti hypertension kó lè tètè kú, kẹ́ ẹ lè jogún wọn. Nǹkan tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin yìí nìyẹn. What are you talking about? Ẹ má máa fi ra yín wí àwọn bàbá wa láyéláyé. Àwọn yẹn máa ń gbà fọ́lọ́n pé orí làwọn, wọ́n tún máa ń gbà fọ́lọ́n pé àwọn tún jẹ́ orí, pé àwọn làwọn máa kọ́kọ́ kú. Tó bá wá kú Ọlọ́run, ó lè má jẹ́ orí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ti máa ń prepare ara àwọn pé báwọn ṣe jẹ́ orí yìí o, àwọn làwọn máa jẹ́ orí láti kọ́kọ́ lọ, ìyàwó àwọn ló máa dilé mú. Òun ni wọ́n ṣe ń kárí àwọn ìyàwó wọn along. Bọ́ ẹ̀yin, ẹ máa fẹ́ fojú wo gbogbo nǹkan tí ìyàwó yín ní, ẹ̀ ní kárí ìyàwó yín along. Ẹ wá máa fún ní ìbànújẹ́, ẹ fún ní hypertension tó máa fi kú, tí ọwọ́ tó fi jẹ́ pé ó máa ní stroke, tó jẹ́ pé ikú yẹn ló máa sáré kú kẹ́ ẹ lè jogún ẹ̀. What are you talking about? Ẹ rò pé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Àní ẹ tí bá ti ń sọ̀rọ̀ mi, ẹ má fira yín wí àwọn ọkùnrin ọjọ́ òun. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ kúlẹ̀ kú tà ń sìn, ọkùnrin bílé bá dá ni, ọkùnrin tí wọn kì í fi ṣe tó fi lè ṣépè fọkùnrin, tí wọn kì í fi gbàdúrà fọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ kú tà ń sìn. Ẹ rò bóyá tó bá jẹ́ ayé ìdánwò ni, èmi á máa sọ pé àwọn obìnrin míì tójú bá pa fírí, wọn ò ní fẹ́ kọ́ ọmọ wọn obìnrin fẹ́kọ. Àwọn bàbá wo ò ṣe bíi tiyín. Wọ́n bá pẹran jọ̀bọ̀jọ̀bọ̀ lóko, wọ́n á gbé séjìká lọ báyàwó wọn lé, wọ́n á ṣe àgbo fúnyàwó wọn. Tíyàwó wọn bá bímọ, àwọn náà bímọ nìyẹn. Lọ́pọ̀lọpọ̀ ní táìmù àwọn bàbá ńlá kú bàbá wa, ẹran tó bá da jù níyàwó wọn ń jẹ lọ́bẹ̀. Bí wọn ò rówó raṣọ, ara àwọn ìyàwó wọn máa ń dọ̀sánsan ni látara oúnjẹ oko tí wọ́n ń jẹ. Bọ̀ ẹ̀yin, bẹ́ẹ̀ bá rí ìyàwó yín bá rẹ̀ bá dọ̀sánsan jù, ẹ máa fún ní ìbànújẹ́ tí ara yẹn máa fi wú jọ ni. Pàápàá ìyàwó yín tó bá lówó lọ́wọ́, ẹ máa ní kó fòkó nìṣó ni. Bó bá jókòó, kò mọ́ jókòó, ẹni ẹ ó ṣègbéraga nítorí pé ó lówó. Bó bá sùn, kò mọ́ sùn, ẹni side bed tó sùn sí yẹn torí pé ó lówó ni. Bó tiẹ̀ jẹ́ pé ìwà tó máa wù ni, ẹ máa wá fẹ́ fi owó yẹn sú, ẹ máa fẹ́ fi owó yẹn sú, ẹ máa fẹ́ jẹ́ kó máa wò ó pé ṣé bóun ṣe lówó lọ́wọ́ ẹ̀, ṣé òun ṣe ayé wá ni, ṣé ẹ̀ṣẹ̀ ni? Ẹ fẹ́ kó rẹra ẹ̀ sílẹ̀ dandandan, tó dẹ̀ jẹ́ pé gbígbéga lọ́lọ́run gbéga. Ntẹ̀yìn ọkùnrin sì ń ṣe nìyẹn. Ẹ fẹ́ kóbìnrin yẹn rẹra ẹ̀ sílẹ̀, bó tiẹ̀ jẹ́ pé obìnrin yẹn ti ra rẹ̀ sílẹ̀ tán, kò tẹ́ yín lọ́rùn. Tí yín ríra rẹ̀ sílẹ̀ ni wípé kí ọlá ẹ̀ kó polúkúmuṣu, káyé ẹ̀ kó bàjẹ́, kó di pé tó bá ti fẹ́ ra nǹkan, ìyá bàbá lágbájá, ẹ fún wa lówó Magí. Ìgbà yẹn lẹ bá mọ̀ pé obìnrin níwà tó dáa. Tó bá fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ káwọn daddy wá dé. Irú obìnrin tẹ̀yin máa ń fẹ́ pé wá submissiveness nìyẹn nínú dictionary ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń tà ń sìn. Ẹ̀yin ò fẹ́ kóbìnrin lè dá ọwọ́ yọ lẹ́nu níbi tí ẹ láìsí yín nílé. Ẹ máa ń fẹ́ kó jẹ́ pé gbogbo tẹ́ǹkọ̀bọ̀ tó máa ná, inú àpò yín ló ti ń wá. Ọ̀pọ̀lọpọ̀ yín, obìnrin ò ṣẹ̀yìn, obìnrin ò ṣẹ̀yìn. Jíjẹ pé obìnrin ọwọ́ ẹ̀ tẹnu, òun ló fi ṣẹ̀yìn. The moment tí obìnrin yẹn bá di alátàrágó padà, kò ń ṣe pé máa pàpà nífẹ̀ẹ́ náà, ẹ fojú ẹ̀ rí ni, ẹ wá wò ó pé ó ti wà lábẹ́ àtẹlẹsẹ̀ yín. Ntí ẹ fẹ́, ntí ẹ fẹ́ nìyẹn tẹ fi sọ pé obìnrin ò wà submissive. Obìnrin ò ṣẹ̀yìn, kì í ṣe àìmùwáwù obìnrin ló ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Obìnrin rí jájẹ kádàrá obìnrin ló fi ọ̀pọ̀lọpọ̀ obìnrin jìyà lọ́wọ́ ẹ̀yin ọkùnrin ìta ìsín. Ẹ wá fẹ́ wá máa wí àwọn, fi ara yín wí àwọn bàbá ńlá kù bàbá wa, àwọn tí wọ́n ti ń lo ọjọ́ ọ̀la wọn, tọ́jẹ́ pé wọ́n ti plan ọjọ́ ọkú wọn sílẹ̀ kíkú tó dé, wọ́n ti gbé ayé wọn léwọ́ ìyàwó wọn. Àwọn ìyá rẹ̀ bò mọ́, gbogbo ẹnu mo fi sọ yìí. Kí ló dé tó fọkọ mi? Àwọn màmá Kúnlé Afọláyan, kí ló dé tó fọkọ mi? Àwọn ìyá Azani, kí ló dé tó fọkọ mi? Ìgbà míì wọ́n máa ń sacrifice ẹ̀ fọkọ wọn pé, ah, ọkọ mi, mi gbọ́dọ̀ jẹ́ kọkùnrin mi gorí ẹ, nítorí pé bí ọkùnrin yẹn ṣe treat wọn, ìtreatment tó fún wọn, ó dùn mọ́ wọn débi wípé wọ́n wò pé no, kò sọ́kùnrin tó lè dàbí irú ọkùnrin báyìí mọ́. Òun náà àdẹ̀rí oúnjẹ tí ọkọ wọn fi lé wọn lọ́wọ́, lọ́pọ̀lọpọ̀ wọn sì ń jẹ dọ̀la. Ọkọ wọn fi wọ́n mọ̀nà. Mélòó ìyàwó tó o fẹ́, kí ló mọ̀ nípa ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín máa kú tán, ìyàwó ò ní mọ ibi tẹ́ ẹ ní nǹkan sí. Kí ni ìyàwó tó fẹ́ mọ̀ nípa ẹ̀ tó fẹ́ sọ wípé ìyàwó tó ní lọ́wọ́, kí ló ṣe fún ẹ tó jẹ́ pé kò mọ̀ ń rìn inú ilé? Bó gbé gbá kò mọ̀ gbé, bó báwo kò mọ̀ gbé, bó bá bí ẹ o lè ní. Èmi tiẹ̀ ti réyàn kan tí ìyàwó ẹ̀, nǹkan méjì wà ńlẹ̀, àwọn méjì fẹ́ jẹ, ẹ̀gbọ́n ẹ̀ wà lórí ìjókòó, Òun ọkọ wà lórí ìjókòó pẹ̀lú àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ wà lórí ìjókòó. Ìyàwó wá gbé ike kan fún ọkọ àti àbúrò ọkọ kan máa jẹ. Ó wá gbé ẹyọ kan fún ẹ̀gbọ́n ọkọ láti respect ẹ̀gbọ́n ọkọ. Ọkọ mu as an offence, ó mu dání as an offence wípé òun lòun yẹ kó ń jẹ́ priority. Báwo ló ṣe máa fi òun lẹ̀ tó máa wá gbódìdí kan fún ẹ̀gbọ́n òun, tó máa wá gbé ẹyọ kan fún òun àtàbúrò òun? Ṣé ẹ rò pé irú ọkọ yẹn, ṣé ẹ rí pé adéṣìnàyè elénì ní ọkọ ni? Kí lọkùnrin fẹ́ ṣe? Àwọn obìnrin tó ní lárí, kí ni wọ́n ṣe fún yín gan? Ọ̀pọ̀lọpọ̀ wọn ló níwà re, ṣùgbọ́n nítorí pé ẹ ti wà on a guard, ẹ ti wà guided, ẹ ti ń dúró dè wọ́n pé pẹ̀lú gbogbo ipò tó ní tiyín ni pé láti rẹ wọn mọ́lẹ̀, láti fi wọ́n mọ́lẹ̀, láti relegate wọn to the background. Nígbà tí Ọlọ́run ò dẹ̀ ṣe wọ́n lẹ́yàn ìyà, ẹ̀yin wá fẹ́ create ìyà fún wọn lọ́wọ́ ara yín. Nígbà tí wọn Ọlọ́run ò bá fẹ́ gbà fún yín, ẹ ní wọ́n ní ìgbéraga. Ẹ wá ń sọ fẹ́mi wípé kí ló, báwo wọ́n ṣe live ní bàbá wa? Ṣé ìwà àwọn bàbá ńlá kù bàbá wa ló wà nínú yín, ẹ̀yin ọkùnrin ìsìn? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin ìsìn gan, ìyàwó tẹ́ fẹ́ sílé gan, ó ń gbàdúrà kẹ́ ẹ kú kó lè nísinmi, ó ń gbàdúrà kẹ́ ẹ kú kó lè ní freedom. Bẹ́ẹ̀ bá kú bá, ìjọ́ kejì ló máa dóko, ẹkún atẹ́gùn ló máa sun. Àwọn ìyá wa, ìyá Rainbow, àwọn ìyá wa, ìyá Azan, àwọn ìyá wa, ìyá àwọn Kúnlé Afọláyan, bóyá látijọ́ tọkọ wọn ti kú, bóyá ló mí ní wọn lè dóko, but àṣàrí wọn kọ́ tí ì gbé ọkọ mi pa wọn fọkọ mi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ronú bí nǹkan tọkọ wọn ṣe fún wọn, wọ́n fi ọ̀nà ọkọ wọn ni. Mélòó lọkọ lé ìwọ ọkùnrin èyí tẹ́ pé bó bá ṣe ń lọ báyìí, ìyàwó á máa gbàdúrà nínú ẹ pé kó má wọlé, kí wọ́n tiẹ̀ pè wọ́n pé o ti kú sọ́nà, accident ti pa ẹ́, kọ́ pè wọ́n pé o rìn lọ, wọn ò rí ẹ mọ́, á bá wọn wá ẹ̀ aṣopó. Ó mọ̀ pé tóun bá ti jáde lórí okó báyìí, òun ní freedom ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó mọ̀ pé tóun bá ti jáde opó báyìí, freedom dé ni. God, I'm free at last. Látàrí ìwà burúkú tẹ̀ ń wù, látàrí ìnilára tẹ̀ ń fún àwọn obìnrin, wọ́n máa bá yín rẹ́rìn, wọ́n á gbé ring yín, ẹjọ́ jáde, wọ́n á rí tẹ step àbọ̀. Kí nínú ẹ̀ sí ẹ? Kí nínú ẹ̀ sí ẹ? Ó fẹ́ kó rìnrìn àjò àrè máa bọ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ bá mọ̀, mo já yín sí. Ẹ má fira yín wé àwọn bàbá wa ìjọ̀hún. Àwọn yẹn, wọ́n lè má ní owó, but òun àti àìní owó wọn, àwọn ìyá wa wà happy pẹ̀lú wọn, torí pé wọn ò lówó ṣùgbọ́n wọ́n ní àjò. Wọn ò ní owó ṣùgbọ́n wọ́n ń fún àwọn obìnrin ní treatment àlùbáríkà. Ìmí inú wọn ti ẹ̀ kóyàwó jọ bẹ́ẹ̀, kò ní fi ìyálé lu ìyàwó, kò ní fi ìyàwó pọ́n ìyálé lójú. Wọ́n máa ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ni. Ẹ wá fẹ́ máa, mo wá ń sọ̀rọ̀ pé kádàrá àwọn obìnrin ìsín, kádàrá ọ̀pọ̀lọpọ̀ obìnrin tọ́wọ́ ẹ̀ tẹnu, kádàrá àti àyànmọ́ ló ń fìyà jẹ wọ́n lọ́dọ̀ yín. Kì í ṣe pé wọn ò níwà gidi. Ìtẹ́ ẹ ti rò, brain ti yín and the man of the house, kádàrá my woman must be under ẹsẹ̀ mi, kádàrá ìyá mi, kádàrá gbogbo nǹkan tó mọ ọkọ mi máa, ìyàwó mi máa ṣe, abẹ́ ẹsẹ̀ mi ló yẹ kó wà. Bàwọn bàbá wa ayé ọjọ́ òun, wọ́n máa ń encourage ìyàwó wọn ni. Kí ẹ tó lè sọ pé ẹ ní wọ́n kà sí yín nínú eré Ògúndé, gbogbo àwọn ìyàwó ẹ ti wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ ẹ ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ade Love, bẹ́ẹ̀ náà ni àwọn màmá Phillips. Mélòó nínú yín, ẹ̀yin ọkùnrin, ilẹ̀ kárí ìyàwó yín along? Ọ̀pọ̀lọpọ̀ yín kú. Níjọ́ tẹ́ ti kú ní property yín ti kú, látàrí ẹ̀tanú ẹ̀ jẹ́ kí ìyàwó yín mọ̀ bí tẹ́ ní nǹkan sí. Ìjọ́ tẹ́ ti kú ní gbogbo nǹkan yín ti kú, gbogbo nǹkan tẹ́ gbélé ayé ṣe, ẹ ní jẹ́ kó mọ̀ bọ̀. Ẹ fẹ́ kẹ́ mọ̀ tiẹ̀, torí ẹ ti plan ìgbà tó máa kú láyé, ẹ ti mọ wàhálà tẹ́ máa fún tó máa fi kú, ẹ ti mọ bí ẹ ṣe máa gbé ẹ̀mí ẹ̀ sókè tó máa ní hypertension tó máa kú dànù. Ẹ wá ń sọ pé ẹ kì í má sọ kádàrà. Báwo làwọn ìyá wa ṣé bẹ́ẹ̀? Ìwà àwọn bàbá ńlá kù bàbá wa ló wà nínú ẹ̀yìn ọkùnrin sí? Ṣé wà yín ló wà nínú ẹ̀? Ṣé wà inú àwọn bàbá ńlá kù bàbá wa? Àwọn bàbá ńlá kù bàbá wa, wọ́n jọ máa jẹun nínú plate kan náà, àtọmọ àtìyàwó ni. Mélòó nu yín ló ń bá ìyàwó yín jẹun? Ṣé ìgbà tí tó kẹ̀ jẹ́ pé kẹ́ tó wọlé jẹun gan, ìyàwó ti lọ sùn, ó máa bá yín bo oúnjẹ sórí tébù ni. Àwọn bàbá ńlá kù bàbá wa, ilé wọn máa mọ̀dì, wọ́n máa ní chair kan ní ìrọ̀lẹ́ tó máa tẹ́ síta. Wọ́n wá mú kíní abẹ̀bẹ̀ wọn báwọn máa fi fẹ́ra, wọ́n wọ tòbí wọn, wọ́n á jókòó síta. Bọ́n ṣe kàwé, wọ́n máa tàkú ọ̀rọ̀ sọ. Ìyàwó wọn náà ro aṣọ mọ́ àyà, wọ́n máa tàkú ọ̀rọ̀ sọ pẹ̀lú ìyàwó wọn àtàwọn ọmọ. Àwọn ọmọ wọn máa yí táyà níwájú wọn àbí kọ́ máa play kite. Wọ́n wá máa tàkú ọ̀rọ̀ sọ pẹ̀lú ìyàwó wọn níta. Ìkan tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Mélòó nínú yín lọmọ yín dá yín mọ̀?
Ẹ̀yin bàbá yìí, mélòó lọmọ yín dá yín mọ̀ lọ́sàn gangan? Mélòó nínú yín? Ìjọ́ wo ló jókòó bá yàwó ẹ̀ sọ̀rọ̀ gbẹ̀yìn? Kí ni ìyàwó ẹ̀ mọ̀ ń pa ẹ̀? Mo wá ń sọ̀rọ̀, ẹ wá ní ẹ kì í má sọ̀rọ̀. Àní kádàrá obìnrin tó níláárí ló ń fìyà jẹ wọ́n lọ́dọ̀ yín, torí wípé definition ọkọ ló lórí aya, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin yìí, definition ọkọ ló lórí aya yẹn, ó cover ọkọ ló lórí aya o, ìyàwó mi gan láti kú ṣáájú mi. Yeah, ẹ fast track ẹ̀mí wọn, wọn á kú tipátipá ni. Definition ọkọ ló lórí aya nìyẹn. Definition ọkọ ló lórí aya ní time àwọn bàbá wa, wọ́n ti plan ọjọ́ ọkú wọn lẹ̀, wọ́n dẹ̀ ti ń fi gbogbo nǹkan wọn ìyàwó wọn pé táwọn bá lọ, àwọn ló máa wọ bàtà. Ẹ̀rọ wà lẹ́nu mi. Mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ kan wà tí n bá sọ, another realm ló ti máa ń wá. Tí n bá ní kí n tún fún yín, ẹ̀ ní láìkẹ̀. Mo dẹ̀ tún sọ̀rọ̀ lórí oko. Ẹ jẹ́ play voice note yìí kẹ́ gbọ́.
Good morning, ma.
Tí bá ti sọ̀rọ̀, mi ò mo sọ̀rọ̀, màá defend ẹ̀.
Ẹ káàárọ̀ ma. Mo sọ nǹkan, mo ní issue kékeré kan ni. So mi ò mọ, mi ò mọ advice tí ẹ máa fún mi lórí ẹ̀ because I'm a young married person. Like, I just did introduction and expecting to láti ṣe wedding later this year. But the issue I'm having is that my fiancée, or will I say my wife, the issue we used to have is that we don't used to have regular sex. I might have the sex maybe once, just one round, and that might be once in one week or 2 weeks. And if I should just tell her that, "Ah, babe, ah, how far, báwo ni? Let's have this thing." Ó lè ní àṣé mi rí pé ó ti rẹ̀ òun ni. Ṣé mi rí pé òun ṣiṣẹ́ lọ ni? Okay. Tó bá ti wá di pé okay, yeah, let's have this. The next thing tó máa sọ fún mi ni pé, okay, then we'll have it the next morning. Well, you don't have to compensate me with this sex. If you're not finally together, and I actually made a vow that I don't want to cheat on her with any other woman.
Ó máa cheat. Wàá cheat.
But I don't know. She's just like paving the way already. Because once in 2 weeks, ìgbà míì máa lọ, mo lè lọ gbé níbi iṣẹ́.
Mi ti fẹ́ ẹ má jẹ́ kí èèyàn kọ́kọ́ má pè mí o. Kí lẹ̀ ń pè mí fún?
Hello ma.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ń pé kí o babe, how far o, alẹ́ yìí o, kíní kan ní kìkì wá gbé òun. Táwọn máa délé, another thing entirely ni. So she wants to come.
Now, mo tún wá fẹ́ play kan fún yín. Màá play nǹkan fún yín. Alájà kan tó dìdí tó pè mí láàárọ̀ ẹ̀ tó ń ṣàdúrà fún mi. Màá gbé fún yín. Ń bọ̀. Tó ń ṣe àdúrà fún mi.
Náà tí Yínká, ẹ káàárọ̀.
Màá wá sọ̀rọ̀ sí i.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Àǹtí Yínká, ẹ ń sọ pé ẹ àǹtí Yínká, Ọlọ́run ni kò ṣàánú wa. Kì í ṣe ẹjọ́ àwa náà. Àmọ́ kò sẹ́ni tó sọ fúnrú àwa báyìí. Àwa 50+ ní ayé ìgbà yẹn. Àmọ́ àǹtí Yínká, tó bá ní kí n bí mo ṣe wà yìí, láti 2015 ni mo ti dóko pẹ́.
Kí ni? Kí ló dé téèyàn èèyàn ṣé gbogbo ìgbà? Hello, hello. Màá block ẹ, màá ṣe wàá pè ẹ, màá wá bú. Jẹ́ kí n lè kọ́kọ́ máa gbọ́ nǹkan tí mo gbọ́ lọ.
Ẹ àmọ́ mo ń wo program yìí, kò sí fans yìí ni mí, silent kiri ni. Àmọ́ ta ló bá wa sọ bẹ́ẹ̀? Kí lè irú àwa fẹ́ ṣe? Àgbàkámú ni. Àti ká àmọ́ Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín tẹ máa ń sọ pé kéèyàn máa máa send kí lorúkọ ẹ̀sìn yín kó pọ̀. Àmọ́ ṣebí àwọn ọmọ ọ̀sìn yìí, wọ́n rírú èèyàn bíi títẹ̀ yín alálùbáríkà báyìí tó ń tọ́ wọn sọ́nà. Ẹ̀jọ̀, ta ló tà wá sọ́nà gbà yẹn? Àǹtí Yínká, ta ló tà wá sọ́nà? Àǹtí Yínká, ẹ wo, ti sú mi, ilé ayé ti sú èmi náà, àkàngbà káàmú ni, kò sí nǹkan tá a lè ṣe sí, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́ ni. Àmọ́ ẹ ṣé gan ni, Ọlọ́run á wà pẹ̀lú. I'm so happy, my sister, that you listen to my voice note. Ah, I'm so happy. Ẹ ṣé gan ni, Ọlọ́run á wà pẹ̀lú yín. Mo gbọ́ program yín sìn, ẹ ní kéèyàn di ẹrù oko mọ́. A máa bá àwọn ọmọ wa sọ, ṣùgbọ́n àwa ti lùgbàdì ẹ̀ náà, kí la fẹ́ bọ́ lọ́hùn fà? A ti gbà fọlọ́hùn. Àti nǹkan tí mo bá bá yín sọ̀rọ̀ ilé ayé mi, ah, á sú yín mo, a ti gbà fọlọ́hùn. Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹni tó bá ní kó jábọ́, ní orúkọ Jésù ló máa jábọ́ lágbára Ọlọ́run. Ẹ ń try, ẹ ń try fún ìdílé, Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Èèyàn tó bá wà, wọ́n máa ń sọ, wọ́n ní wá béèrè lọ́wọ́ mọ́lá ní ṣé ó ṣe é rí. Ẹni tí nǹkan bá ṣe rí ló mọ̀ pọ́rọ̀ ló ń sọ, ìyá mi. Ṣùgbọ́n ẹni tí nǹkan ò bá ṣe rí kò lè mọ̀. Á kàn máa fẹnu wọn jambla, máa fi sọ̀tọ̀ kú sọ ni. Ọlọ́run á dẹ̀ kẹ́ ẹ, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ gbogbo àwọn.
Sórí wọn tó send voice note, ìwọ ọkùnrin yẹn, tó bá fẹ́ gbọ́ kó gbọ́, àti gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí platform yìí, ó yẹ kẹ́ mọ̀ pé bí mo ṣe ń feel, ẹ̀rù òbodò ní mí. Ẹni tó bá fẹ́ bọ́ọ̀lù òní kó ṣọ́ra. Tó bá tí marriage bá ku ọjọ́ kan, tó bá ní reason láti má lọ sínú marriage yẹn, ó better kó break ẹ̀, kó má jò ṣe ṣe, ju pé kó ti get sínú ẹ̀ tán, kó wá lọ máa jẹ ìyà ayérayé tí ò dẹ̀ ní easy láti bọ́ta. Tó bá fẹ́ lọ sílé ọkọ, di ọkọ mọ́ ẹrù ẹ, ìwọ ọkùnrin. Tó bá dẹ̀ fẹ́ lọ, tó bá fẹ́ gbéyàwó, di òbò mọ́ ẹrù ẹ, ìwọ obìnrin. Nítorí wípé tí ọkùnrin bá sọ wípé òun ò ní ṣe ṣìnà, tó o bá di òbò mọ́ ẹrù ẹ, tí ẹ ti jẹ́ pé ẹ ti ṣe introduction, ẹ ti ṣẹ̀gẹ́ mi, ó yẹ kẹ́ máa dóra yín, tí story ti ń bẹ̀rẹ̀, ẹ dẹ̀ ti fẹ́ ṣèyàwó. Sórí ńgbà tẹ́ bá dira yín tán, ó máa padà kábàámọ̀ lórí ìyàwó yẹn ni, torí pé ó ti fún ẹ ní àwọn picture nǹkan tó máa ṣe fún ẹ, ó ti ṣe fún ẹ nísìn. Wá gbọ́, mi ò sọ pé tó bá padà fún ẹ ní òbòdó dáadáa tẹ́ máa fi ṣe wedding, ẹ ti ṣe engagement, èyí tó wà important lẹ ti ṣe yẹn. Mi ní tó bá padà fún ẹ lóbòdó, mi ní tó bá yá kò ní sọ pé no. Bọ̀ ṣó mọ̀ pé ìyàtọ̀ wà nínú wípé àmì ìdẹ̀ sọ wípé tó bá fún ẹ lóbòdó 24/7, ọkùnrin ò ní pàpà bọ́ síta lọ ṣe ṣìnà. Ìyàtọ̀ wà nínú wípé kí ọkùnrin fẹ́ lọ fi ojú kòkòrò lọ dóbò ju pé kí ọkùnrin fẹ́ fi ìkanra, wọn ò fún mi lóbò nílé, lọ dóòbò. Tí ọkùnrin bá fẹ́ fi ojú kòkòrò lọ dóbò, ó máa do pẹ̀lú caution, ó máa do pẹ̀lú ìfúnra, ó máa do pẹ̀lú orí pípé, ó máa do pẹ̀lú ẹ̀rí ọkàn, ó máa do pẹ̀lú ah, wọn ò gbúdọ̀ ká mi mọ́ bẹ́ẹ̀, ah, irọ́ o, kò gbúdọ̀ ṣẹlẹ̀ o. Irú àwọn ọkùnrin yẹn ló máa ń wá condom. Irú àwọn ọkùnrin yẹn ló máa ń ṣe withdrawal tactics. Irú àwọn ọkùnrin yẹn ni wọn kì í dà sínú òbò, wọn ń domi ara sínú òbò. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n lọ jí, wọ́n lọ dóòbò nídòbò ojú kòkòrò pé kí ni mo tún fẹ́, mo kàn fẹ́ jẹ nǹkan míì ni. Ṣòwárí ọkùnrin tó lọ fi ìkanra, ìyàwó mi fi òbò jẹ mí dóbò, ìyàwó mi fi òbò jẹ mí dóbò, irú àwọn ọkùnrin yẹn ni mistake oyún máa ń ṣẹlẹ̀, torí wọ́n máa dá consequence ẹ̀, wọ́n ọ̀ràn ẹ̀, wọ́n á dóòbò yẹn bí ẹni máa kú ni, wọ́n á do bí ẹni tí ò ní dóbò míì mọ́. Ìgbà yẹn ni, ìyẹn ni àwọn ọkùnrin tó jẹ́ wípé conscience wọn máa ń kú, wọn ò tiẹ̀ ronú nǹkan kan tó bá dóbò, wọn ronú ìyàwó ilé. Bó tiẹ̀ jẹ́ pé tí wọ́n ti wà lára wọn tẹ́lẹ̀ tó fẹ́ ṣe ẹ̀ṣẹ̀ yẹn, ọrùn ẹ náà máa fi sí, ọrùn ìyàwó ilé náà máa fi sí pé ìwọ ló ti àwọn síta. Ó better kó jẹ́ kí ojú kòkòrò ti ọkọ ẹ̀ síta ju wípé kí ó jẹ́ kí àìfúnlóbòdó nínú ilé kó tì síta. Tí ojú kòkòrò bá ti ọkọ ẹ̀ síta, á tread softly, á tread pẹ̀lú caution. Bẹ́ẹ̀ tí àìfún ọkùnrin lóbòdó nínú ilé bá ti ọkùnrin síta, á dá nǹkan tó bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ni o. So ìwọ ọkùnrin yìí, tó bá ti mọ̀ pé o ò fẹ́ kí ilé ẹ̀ dàrú, o ò fẹ́ kó dọjọ́ iwájú kó sọ pé bóyá ò ń cheat, torí ńgbà yẹn ló máa ní ó ń cheat, ó máa cheat, ó máa cheat. Ó fún lóbòdó, á cheat. Ó fún lóbòdó, á cheat. But cheat yẹn máa kọ yàtọ̀ síra wọn ni. Tó o bá fún lóbòdó, á cheat cheat pé o fóun lóbòdó, ń lọ ojú kòkòrò ló pa òun. Ìgbà yẹn conscience á máa da lẹ́bi pé kí ni mo tún fẹ́, ojú kòkòrò ni mo fẹ́ jẹ̀mí ni, á sáré jẹ́, á sáré sá kúrò. Bẹ́ẹ̀ tó bá lọ fá, ó lè lọ cheat ní cheat, ìwọ ló tì mí síta, ṣèbí ìwọ ló fún mi lóbòdó tó dẹ̀ bọ́ síta. Ìcheat yẹn, oyún lè ṣẹlẹ̀.
Cheat yẹn ó lè dànù ilé ẹrú. Irú cheat yẹn ó lè sọ ẹ́ di ilé mọṣú padà, torí tí ilé ẹ bá dàrú àbí tó gbọ́ pé ó fúnyàn lóyún, ìwọ tára ẹ ò gbà á, o ò ní mọ̀ pé wọ́n gọ́gọ́ ló tì í tó fi lọ ṣe kínní yẹn, ó máa padà kúrò nínú ilé yẹn ni. Kó má bá wa ṣe bẹ́ẹ̀, ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé o ò fẹ́rù ẹ̀ fún gbèsè ayé ẹ, fi òbò plan ní marriage ẹ. Sórí òbò, okó dídó tó bá, ìyẹn ní number one. Ìwà okó dídó máa ń correct ìwà, torí pé tí obìnrin bá mọ̀ wípé tóun bá ti bí ẹ nínú, ò ní dóhun, á reset ọpọlọ ẹ̀ fúnra ẹ̀. Tó dẹ̀ jẹ́ obìnrin tó fẹ́ kó dóhun, ó ti mọ̀ pé tóun bá ti bí ẹ nínú, ò ní súnmọ́ òun, ò ní dóhun, á reset ọpọlọ ẹ̀ débi pé right attitude tó fi lè máa súnmọ́ ló máa fún ẹ. But tó o bá ti gbé òbò dání kó o fi tẹ́lẹ̀ ẹrù ẹ tó o máa lè dó ọkọ ẹ mọ̀, gbà kám pé anytime náà lè gbọmọ wá bá ẹ nínú ilé. Tó bá ti jẹ́ the time tó yẹ pé ó ti rẹ̀ mí, orún nu mí, ẹ àṣẹ̀ṣẹ̀ kan lánàá, gbà fọ́lọ́hún pé anytime lọ́mọ lè wá bẹ nínú ilé, anytime ló lè gbàyàwó kejì. So ìwọ tó bá ti lè para mọ́, open door ọkọ ẹ lẹ̀ pé o lè gbàyàwó kejì anytime, o lè ọkọ ẹ lè kú kó gba ọmọ ní anywhere. Torí wípé number one thing tó ń kill conscience ọkùnrin ni tó bá ti sọ pé, tó bá ti sọ no, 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 tó ń sọ pé ó rẹ̀ mí, ó rẹ̀ mí. Mi sọ pé tó bá ń fún láyè every time, mi ní kò ní pàpà dóbò, wàá dóbò pẹ̀lú conscience, á dóbò pẹ̀lú heart ẹ̀, á dóbò pẹ̀lú caution, á dóbò pẹ̀lú ìbẹ̀rù, á dóbò pẹ̀lú ojú kòkòrò ló ń pa mí, gbogbo nǹkan tí mo fẹ́ níyàwó mi ṣe. Ṣùgbọ́n tó bá ti fún ní èní inú ro mí, ọ̀la orí ń fọ́ mi, á dóbò pẹ̀lú wó òun ló tì mí síta, bó tiẹ̀ jẹ́ pé tiẹ̀ wà lára ẹ̀, òbò òun ló tì mí síta ló máa dó. Tó bá wá tí ì máa rí tí obìnrin ti ń fún ẹ ní àwọn excuse tó dẹ̀ mọ̀ pé o ò fẹ́ fẹ́yàwó méjì lọ́jọ́ iwájú, o ò fẹ́ kí ilé ẹ dàrú lọ́jọ́ iwájú, ó better kó wá the type tó máa lè withstand okó tó o ní tó máa do. Ṣó wá rí ìwọ ọkùnrin, ìwọ obìnrin náà, tó o bá fẹ́ padà ṣe àgbèrè níjọ́ iwájú, fi okó gidi tẹ́lẹ̀ ẹrù ẹ, fi àwọn okó alálùbáríkà, àwọn okó tí wọ́n sì ní ẹ̀mí, àwọn okó tí lifespan wọ́n sì gùn, fi tẹ́lẹ̀ ẹrù ẹ. Otherwise, ó sì máa padà jàgbèrè. In tó kọ̀ láti face kó o tó wọlé ọkọ, ó sì máa padà lọ dúró dì ẹ́, ó sì máa padà ṣàgbèrè, ó sì máa ṣẹlẹ́yà. Tó bá ti mú ẹ, o ò ní ní excuse pé ọkọ mi ò dó mi dáadáa ni mo ṣe lọ dókòǹtà, bó tilẹ̀ jẹ́ pé reason nìyẹn. So fi okó re, fi okó tó ní kìmí, fi okó tó mọ̀ wípé ó máa bá ẹ dọ, bó bá lè bá ẹ dalẹ̀, á bá ẹ rin ìrìn àjò débì kan tí wọn náà tó bá ti rẹ ìjà ẹ. Fi okó yẹn tẹ́lẹ̀ ẹrù. Tó bá fokóore tẹ́lẹ̀ ẹrù, okóore tó o ní, tó bá ti mọ̀ wípé okóore tí mo ní, tí n bá ti hùwà burúkú kò ní lè mọ́ mi lóbò, okó yẹn á correct ìwà ẹ, okó yẹn á correct ìwà ẹ. So ẹ má fi pé mi ò mọ nǹkan tí mò ń sọ o. Èyí ni mo mú wá fún yín lọ́sàn-án yìí. Ó dàbọ̀. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀.